Santo Aruko Tenet Opera Rotas. Santo Aruko Tenet Opera Rotas. Santo Aruko Tenet Opera Rotas. Mo pè yín, mo pa yín láṣẹ, mo pa yín láṣẹ, mo pè yín. Ẹ̀yin ẹ̀mí tí ń jẹ́ Santo Aruko Tenet Opera Rotas. Kí ìsẹ̀mí yín kó darapọ̀ mọ́ tẹ̀síbá ọwọ́ mi yìí. Ojú méjì ní rere ń jẹjẹ ní, ó fi kan wòde ọ̀run, ó fi kan wòde ayé. Méjèèjì, àti tó fi ń wòde ọ̀run àti tó fi ń wòde ayé ni kẹ́ ẹ kó papọ̀. Kẹ́yìn màlẹ́kà yìí kẹ́ wá fi wo ìfihàn yìí. Nínú àgbàlá tí mo wà lọ́wọ́lọ́wọ́ yìí, ènìyàn méjì ní bẹ́ńbẹ́. Ó dá yín lójú, mo fẹ́ kẹ́ máa ní tẹ̀síbá yìí sọ̀tún àti òsì. Irọ́ ni, kì í ṣèyàn méjì, kẹ́ dúró. Ènìyàn márùn-ún ló wà nínú àgbàlá yìí, ó dá yín lójú, ẹ máa mì sọ́tún sósì. Irọ́ ni, kẹ́ dúró.
Kí wọ́n fòrò sínú.
Ènìyàn mẹ́ta ló wà nínú àgbàlá yìí, ó dá yín lójú, ẹ máa mì sọ́tún àti òsì. Tó bá dá yín lójú dáadáa, mo fẹ́ kẹ́ ẹ mì, kẹ́ ẹ jó, kẹ́ ẹ yọ̀ dáadáa.
Ọlọ́run ní kò jẹ́ ó ṣe mo sùn ọkàn yọ pé ká tó bá ní ìrìnàjò ó yẹ àwọn ẹni tí
Ó dá yín lójú náà ní pé èèyàn mẹ́ta náà níbẹ̀ nínú àgbàlá yìí lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ kẹ́ ẹ padà mú tẹ̀síbá yìí kó dúró sójú kan láì mì síbikíbi.